Ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán léyìí o. Mo kí wa kú ìrọ̀lẹ́, mo sì kí wa kú ajálẹ́ léyìí o. Gbogbo wákàtí tí ètò yìí bá bá wa, wákàtí ìdùnnú lelédùà ó ṣe é fún gbogbo wa o. Àní rógun rùkúrelé, àní rógun rùkúròde. Bùwá omi láà máa gba, àní gbọ́ bùwá àgbo nínú ilé yìí o. Ọba mi òkè ò ní fi sí ara wa dè wá. Ọjọ́ wọn ni wọ́n fi pa wọ́n, kò ní yálé wa. Ayé ní mẹ́wọ̀n ni wọ́n fi sídìí ọ̀bọ, ọ̀rọ̀ ẹ̀wọ̀n ní yálé ẹnì kọ̀ọ̀kan wa. Ayé ní kọ́lé òjọ́ fọmọ ẹ̀dá ènìyàn, kí ni ilé òjọ́ òun ní sàárè, kò ní tọ́ sí wa báyìí. Níbi ọ̀gẹ̀dẹ̀ bá dúró sí, mẹ́lásọ rẹ̀ ya mọ́lá, Elédùà kò ní yà wá ń wèrè. Tọ́ wọ́n ní òkè òkè lẹ́ múru sí, bí kò bá kán orí omi, ìfòsókè téńté ni, gbígbá bá sì bọ́ orí omi, ìfòsókè ni, a máa ga jọ̀tá wa lọ ni. Láàrin ẹ̀gún òun ni màrìwò sọ̀sọ́ o, sójú àwọn ọ̀tá wa máa gbé rere ṣe. Bí ejò bá kọjá lórí àpáta, kì í lapa. Elédùmarè á ti bára wa láyé o, já lapa rè. Gbẹgbẹ wa bá ń kọ́lé, já bá wọn kọ́. Wọ́n bá ń ra mọ́tò, má jà ra mọ́tò tí ó pa wá. Kọ́lé aláyọ̀ fún wa. Ẹ̀kú ìkàlẹ̀. Orúkọ èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ẹni tẹ́ ti mọ̀ bí a mọ owó ni o. Ètò yìí ó jáde sí wọ ọkùnrin lọ́wọ́. Ètò yìí ó jáde sí wọ obìnrin lọ́wọ́. Má dè é mọ́lé torí pé ìwọ náà fẹ́ kọ́lọ́hún oṣù orí ààbọ̀ fún ọ. Tó o bá ti wá fẹ́ bẹ́ẹ̀, ìwọ náà máa pín kí fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ra wa? Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ni. Sáyẹ́ǹsì Yorùbá, ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá ti ṣayé ẹni dọ̀tun. Tí ogun ọ̀bá pọ̀, kò sóhun tó ní kọ́mọ ológun ọmọ àrògbò rẹ̀ lò. Tọ́ ọ̀bá ṣàtọwọ́fà, tọ́ ọ̀ ṣàfarawé, tọ́ ọ̀ ṣàfarakó, tí o sì tọ́ mójútó ògo rẹ̀, tọ́ ṣàwárí ara rẹ̀, tó sì ṣiṣẹ́ tọ̀. Ògùn owó kọ́lá àfi ṣiṣẹ́ tọ̀ rìn àjò ayé ẹni. Ẹ̀dá gbọ́dọ̀ ṣiṣẹ́, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ ni. Tó bá ṣiṣẹ́, ó máa bẹ lọ́hùn tí tó fi ní ṣiṣẹ́ oníṣẹ́. Ìjọ gbọ́ báyìí. Ṣàwárí ibi ajé rẹ̀ wà, bó bá jẹ́nu pápá ni, wàá rí. Tó bá jẹ́nu odò ni, wàá rí. Tó bá jókè pẹ̀ ni, wàá rí. Tó bá jẹ́nu òrùn ni, wàá rí. Gbogbo ẹni rò ló ọba kọ́ ló lówó lọ́wọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ló rò ló ọba tí ń sùn táàbọ̀. Torí rẹ̀ bá lọ, tẹ́sẹ̀ rẹ̀ ọba lọ, ọ̀nà òdì fún un. Ṣùgbọ́n tí ẹsẹ̀ bá lọ, torí bá lọ, tí méjèèjì tẹ̀léra wọn, a ò ti ṣe déédéé. Gbogbo ẹwà tẹ̀m̀bẹ̀ lájò, orí wo ní sàtakò ọ̀nà o. Ẹsẹ̀ wa náà sì ní sàtakò orí wa o. Gbogbo bí a bá lọ, a máa rí tiwa ṣe ni o. A ní sọrí olórí o. Ẹ wo eku yìí dáadáa. Bí àṣà àwọn bàbá wa, wọn ní asínrín dé, òórùn dé. Bí àti wí pé òbúkọ dé, òórùn dé, bẹ́ẹ̀ náà ni bí asínrín bá dé, òórùn dé mẹ́rin. Eku kan ni tó gbajúmọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí ẹ̀dá tí ó rí láwùjọ àwọn ibi tó bá kọjá, kálukú ọmọ sáré kásẹ̀ òkè nǹkan asínrín, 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 asínrín. Torí ẹnu ẹ̀ tó gùn kọ́ má gé àwọn jẹ. Ẹ̀rí nǹkan báyìí, Ọlọ́run ó ṣàánú wa gan ni o. Mo ti máa sọ fún wa láwọn àyè ibìkan pé ohun tí wọ́n jẹ́ ńlẹ̀ ibìkan wọ́n fi ń sọlá sínú ìgbésí ayé ọmọ ẹlòmíì ni. Ikú asínrín. Ọ̀fẹ́ mẹ̀kọ́ tí ń bẹ lórí ẹ̀kọ́ rẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n ẹ̀kọ́ tá a kó lè rí ẹ̀ jantirẹrẹ ni. Ẹ mọ̀ pé mo ti sọ ọ̀rọ̀ fún wa nípa ẹja òjìjírí. A ti sọ part 1 nípa ìsọ̀ yìí, part 2 rẹ̀ náà ń bọ̀. Láìpẹ́ láì jìnnà, ẹ gba part 2 rẹ̀, ẹ máa múra lẹ̀. Àwọn oríṣiríṣi ẹ̀kọ́ láti dára wa. Àṣírín, bí àṣà àwọn bàbá wa, wọn ní àṣírín ni mí ń ṣe é mú jẹ, ọ̀pọ̀lọ́ ni mí ń ṣe wọn àmúṣe lọ́bẹ̀.
Bàbá mọ́pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan àájùlẹ̀ ni. Ní lórí ta abòmí wọn á tún sọ pé aṣírín ni mí ń èsẹ̀rìn àmújẹ, ọ̀gá ni mí ń èsẹ̀rìn àmúṣe lọ́bẹ̀. Tàbá mọ́pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan àájùlẹ̀ ni. Àwọn oríṣiríṣi ọ̀nà làwọn àgbàlagbà máa lò sí láti fi tún ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn ṣe. Ọ̀gbọ́, ẹ wá nǹkan fìdílé o, kí ẹ sì fìdílé nǹkan kájọ kọ́ra wa ní sáyẹ́ǹsì àwọn àgbàlagbà yìí.
Ìbàtẹ́lẹsẹ̀ tó kùrù tó ìdójúmu. Ẹ̀yin lálọ́sán, ẹ̀yin lálọ́rú. Ọlọ́run ọba ló gbé ayé lẹ́yìn lọ́wọ́ o. Ẹ dákun láyé, mo ní kí ọ̀sà àánú mi. Àkókò tó ga ká mo ní kẹta àánú mi. Ohùn rere, ohùn rere làkèrè fi gbogbo. Ohùn rere àkèrè fi gbogbo. Sálọ́lúwa rẹ̀ ẹ gbọ́.
Ṣòro mọ̀ká ẹ̀rù ẹyẹ ayé. Ṣòṣòro mọ̀ká ẹ̀rù ẹyẹ àgbààgbà. Ẹyẹ ńlá sóde òṣòṣòro mọ̀ká.
Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ ti jókòó. Tó ẹni á máa lọ kò ní ṣòro, àní tọ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ilẹ̀ ní yamọ́ wa lẹ́sẹ̀ gbẹrẹgẹdẹ. Àti máa yé, ayé ti mọ̀ wá. Ayé wa ní fàyè hàn wá o. Àní wọlé bí iṣu. Àní wọlé bí iṣu. Wọ́n ní àdá kì í roko ọmọdé, idà kì í roko ọmọdé, pálápàá ń dẹ̀dẹ̀ bá ròkun bá bá rọ̀ṣà, ilé ní fàbọ̀ sí o. Tó gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ má bínú wípé irun orí yín là ń gé, èékánná ẹsẹ̀ yín là ń wà o. Gbogbo ibi tá a bá nawọ́ sí, ẹ jẹ́ ká máa rí i mú o. Kábíyèsí Ọlọ́run ọba tó lóhun gbogbo. Dúkìá Ọlọ́run lélẹ́yìí tó sì jẹ́ pé kò sí ìṣẹ̀dá ìràwọ̀ tí kì í lò wá gbọ́. Tí ògo èèyàn bá da, ṣàmọ̀ pé gbogbo ẹni ó lówó lọ́wọ́ láyé kọ́ láyé fi fẹ́ràn. O lè lówó kó ní mọ́tò ọgọọgọ́rùn lọ́nà ọgọọgọ́rùn, ayé ò sì kórìíra rẹ̀. Bó ká oúnjẹ káàkiri wọn ò ní tẹ́wọ́ gbà. Kò sí ohun tó ṣe, owó rẹ̀ wá ní wúlò fún ọ, o ò ní rí èèyàn ṣe dànsáàkì rẹ̀. Ẹlòmíì ò sì lówó, kò ní gá kò ní go, ògo rẹ̀ ni wọ́n máa bínú. Ẹ́ kì í ṣàlówó lé o. Ẹwà ara rẹ̀ ni wọ́n máa bínú, wọn ni kí ni aṣẹ́wó ni, ìgbéraga ẹ̀ pọ̀, kìíní kan ẹ̀ ṣe. Tí ayé bá ń bínú ẹni, tí wọ́n bá kórìíra ẹni, tí wọ́n bá ń ṣe ìlara ẹni, ó le gan ni o. Wọ́n máa fi dínà òrè mọ́ yẹn ni, wọ́n sì fi bàǹkà jẹ́ mọ́ yẹn lọ́wọ́. Kódà bẹ́ẹ̀ bá pàtẹ ọjà kalẹ̀ wọn ejò ọ̀tà yàtọ̀ sí àṣàṣì, torí pé táyọ̀ bá bá yẹn jẹ́, orí ẹnu ní tí wá. Bàbá ní òun fẹ́ lọ rajà lọ́dọ̀ ọ̀la wa ní má lọ bẹ járe, gbéraga ẹ pọ̀, gbéraga ẹ pọ̀ jàre. Bẹ́ẹ̀ sì ni ìwà ẹni yìí dáa, ṣùgbọ́n ògo ṣẹ̀dá rẹ̀ ni wọ́n ń bínú. Bóyá ó pupa wá látòdì ọ̀run ni, àwọn náà wọ́n lọ lo òrí yàtọ̀ àwọn èèyàn mi ní Kútọ́nù wa ní òrí tútù. Òrí tútù ni òrí ìbílẹ̀, òrí èbó òun ni kírímù tí ń lo èlò ọbẹ̀ tí fi ń pupa rókórókó, tí wọ́n rí pé gbogbo báwọn ṣe ń lo kírímù tó àwọn ò pupa tó, inú wọn máa bí wọ́n ní. Ayé burú jù bẹ́ẹ̀ lọ. Ayé burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ́ tútù náà lẹ́jọ́ ń tà lọ́jà, ṣùgbọ́n Elédùà bu àlùbáríkà sí títí ẹ̀ ju tàwọn yòókù lọ. Ń tà wọ́n ní ògùn ní ògùn ní máa lọ ṣe kí kò sì mọ́bi kankan ju pọ́pọ́ lọ́rùn rẹ̀ lọ. Kò sí ohun táyé fi kó bá yẹn o. Ayé ọmọ kó bá wa ni o. Bóòlù àti ilé ikú asín, bóòlù àti ilé ikú asín. Wòmí, ẹ lọ tọ́jú ikú asín yìí fún tí ọ̀tá bá pọ̀, téèyàn bá wà níbì kan tó jẹ́ pé wọ́n sábà máa kàn bínú ẹni láti láì nídìí. Ìyá ọkọ rẹ̀ ní máa bínú rẹ̀ ni, ìyáálé rẹ̀ ní máa bínú rẹ̀ ni, àwọn ẹbí ọkọ rẹ̀ ní ọgbà tiẹ̀ ni, wọ́n fẹ́ fi lé ọ kúrò níbùjókòó.
Àbí tọ́ bá débì kan wọn ètí ẹ̀jẹ̀ sọ̀rọ̀, wọ́n ní dákúndákẹ́. Àbí ibi iṣẹ́ tó ń ṣiṣẹ́ ni wọ́n dígun lé ọ lórí, ọ̀ya bóòlù ó ti ṣe, bóòlù àti ṣe.
Yeye, àgbà kì í ṣòro bí èwe.
Ìgbà tí ẹ bá mú èèpo asín, ẹ tọ́jú èèpo ọ̀bọ̀, ẹ sì tọ́jú igi ńlá. Ẹ gbọ́n mo wí, èèpo asín, èèpo ọ̀bọ̀, igi ńlá, ọ̀gà gbígbẹ. Ẹ ti tọ́jú ọ̀gà gbígbẹ. Ẹ wàá lọ tọ́jú èso àǹbèrè gbígbẹ. Èso àǹbèrè gbígbẹ. Eku kan bẹ àwọn àgbàlagbà ń pè ní eku àfè. Àfè. Àfè olórúkọ méjì. Àfè lórúkọ rẹ̀ ń jẹ́. Àfèmí àfèmí là á pàfè. Orúkọ eku náà àfè ní í jẹ́. Ọ̀rọ̀ sì ń bẹ̀ wá lórí tiẹ̀ náà lọ́jọ́ iwájú. Eku àfè òun náà ó kún. Igi kan bẹ à ń pè ní igi ifọ̀n. Ẹ wá egbò rẹ̀, egbò ifọ̀n. Egbò rẹ̀ tútù lọ da, ẹ pa pẹ́pẹ́pẹ́ kẹ yọ èpo ara rẹ̀. Ọyẹ gún gbogbo ẹ̀. Tẹ bá wá gún tán, ọṣẹ tó bá wù yín ni kẹ́ ẹ fi kó. Kódà tó bá wù yín ẹ lè má pò lọ́ṣẹ, ṣùgbọ́n ìfi ń da kéèyàn ó pò lọ́ṣẹ, ẹ lè pín sọ́nà méjì. Ẹ pò dá kan mọ́ṣẹ, ẹ dà kan sínú àdí àgbọn tàbí kẹ́ ẹ lo òróró olive oil. Kódà béèyàn bá dà sínú olive oil tó pọ̀, ẹ tú olive oil sí tí ó pọ̀, àwọn ará Kútọ́nù a máa pè é ní ido leaf. Tó bá pọ̀ dáadáa, ẹ máa yọ omi orí rẹ̀, ẹ máa pín fún gbogbo àwọn ọmọ yín. Mo fi Ọlọ́run ọba búra. Mo fi Ọlọ́run ọba búra. Tí ayé bá ń kórìíra rẹ̀, tí wọ́n ń kanra mọ́, tí wọ́n ní ọ́ lára, tí ìyá ọkọ rẹ̀ burú, àwọn ẹbí ọkọ rẹ̀ burú, àwọn tẹ̀ǹtẹ̀ ń tajà wọn ò fẹ́ ọ rí. Àwọn èdè tí èsè tiẹ̀ wọ́n ní ọ́ lára, máa lo sẹ́yìn, máa lò ó, ó dúpẹ́ fún Ọlọ́run. Èyí tí a bá pò mọ́ ọṣẹ, bó lẹ́ ti ṣe gbogbo ẹ̀ lẹ́gùn búrúburúburú. Òpó mọ́ṣẹ, ọṣẹ yòówù tó bá ọba àlọ́ṣẹ pupa, ọba àlọ́ funfun, ọba àlọ́ṣẹ dúdú, kódà bọ́rọ̀ṣẹ góòlù rà á. Kí ni mo wí fún yín? Ẹ máa fi wẹ̀. Gbogbo ò lè já sí láàárọ̀, gbogbo ò lè já sí lọ́sàn-án, ṣùgbọ́n bí ń da téèyàn bá lò ó láàárọ̀ kùtùkùtù, ṣùgbọ́n máa lò ó lálẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀rẹ́ mi, wàá dúpẹ́ fún Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ. Wàláì kò jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ àwọn tí máa ń níyàn lára, àwọn onílára ẹ̀dá, àwọn ọ̀ka èèyàn tí èèfẹ́ gbọ́ ohùn ẹni. Kódà bí ayé bá fi àmì síyàn lára tí bá ń lò ó, wọ́n sì mójú kúrò lọ́rọ̀ rẹ̀. Dán o, gbogbo ẹni tó bá lò yọ bá yín lára mọ́, ṣùgbọ́n tó bá dé mọ́lẹ̀ tó pin fún yẹn kò ní ṣiṣẹ́ fún ọ. Kí ni mo fún ọ? Kò ní ṣiṣẹ́ fún ọ.
Lẹ́ẹ̀kan sí ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Kí làwọn àgbàlagbà tó ń lo ikú asín fún? Ǹjẹ́ ọmọ yìí pé tí ayé bá fún yàn ní nǹkan jẹ tí wọ́n fi gbé àrùn burúkú sí ni lára, a máa lè kó asín fún un. Òní kọ́, a máa sọ ọ́ níjọ́ mi. Ẹ máa gbọ́ níbi part 2. Èkó asín. Ìwọ ìyá tọmọ rẹ ń mugbó, ìwọ ìyàwó tọkọ rẹ ń mọtí àmupara, ìwọ ọkọ tíyàwó rẹ ń ṣàgbèrè. Ẹ gbọ́, ọmọ tí ń jalè, bó la ti lè kó asín? Báwo la ti lo èkó asín? Ẹ lọ wá èkó asín tútù, ẹ má jọ já sí ní ẹyọ kan. Ewé kan bẹ àwọn bàbá wa ń pè ní ewé àrùn palẹ̀. Àrùn palẹ̀ yìí, tútù rẹ̀ ní kẹ́ wá, ẹ má wá gbígbẹ. Ẹ ti tọ́jú ẹ̀, ẹ ti tọ́jú ẹ̀. Ewé rẹ̀kùrẹ̀kù rẹ̀kùrẹ̀kù kì í fà kọ́kọ́ jẹ́ ẹ̀bá ọ̀nà, ẹja sí. Ewé ọgbọ́, ẹja sí. Ewé jẹ́mi níhò, jẹ́mi níhò lórúkọ méjì, jẹ́mi níhò hò ní jẹ́ ewé jẹ́mi níhò, ẹja sí. Kí ni wọ́n fún yín? Ẹ ti já sí. Ewé jókòó jẹ́, òun náà ní jẹ́ ewé jẹ́ njókòó. Ewé jókòó jẹ́, òun náà wọ́n tún máa ń pè ní ewé jẹ́ njókòó. Odidi atari kan. Kòkòrò kan bẹ a máa pè ní kòkòrò ìkàmùdù. Ẹ̀wà àkọ́kọ́ ẹ̀ kò sí. Ọyẹ ẹ̀jọ̀ burúburú. Ẹ ti jọ burúburú. Tó bá jẹ́ pé ọtí lẹni yẹn máa mu, ẹ má jẹ́ ọmọ yìí pé oògùn ọtí lẹ sí fún. Tó bá jẹ́ pé sìnàbù ni máa mu, ẹ rọ́ sínú sìnàbù kankan pé ẹ̀yọ́nú lẹ sí fún kó máa lò ó. Ìgbà tí ọbẹ̀ mu sìnàbù yẹn délẹ̀, ọtí yẹn yọ lẹ́nu yẹn tí ó sì ní débi ọtí mọ́. Ó dé ní o. Obìnrin tí máa lọ ọ̀dọ̀ àlè, ẹ dà sóyún fún ẹni ọmọ ìfọkọmọ, yọ yọ lẹ́mìí ẹ. Tí ó ṣe kí ni mo pe fún yọ yọ lẹ́mìí ẹ. Ẹ gbọ́ mi, àní yọ yọ lẹ́mìí ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tí tọ́ba wa jẹ́ pé fòkìfòkì ní máa ń ranjú kálé ọkùnrin ọlọ́kùnrin káàkiri, tí ó bá lò orí ìjòkó ni ẹ ti dé ó lò, ẹ fi fọ́ ẹ̀kọ́ fún un kò mú, ẹ jẹ́ ó máa lò lórí ìjòkó, lórí ìjòkó, lórí ìjòkó. Láwọn ọmọ tí ẹ gbọ́ràn, ẹ jẹ́ wọ́n máa lò lórí ìjòkó, wọ́n máa gbọ́ gbogbo ohun tẹ́ ń bá ń wí fún un. Kódà bí wọ́n bá ń júwèé ìta fún yóò lóhùn ọ̀lọ́ ni. Ìṣẹ̀dá wo ní gbàbọ̀dé o. Á dára fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá láàjò yìí ọba yín lára mọ́, á máa tẹ̀síwájú lórí ẹ̀. Ọ̀nà tá a máa gbà lu àṣírí, àwọn bàbá wa fi ṣàwúre. Tí a bá wà níbì kan tí wọ́n lè dán ọmọ tó bá lò ó, wọ́n wà orí, wọ́n wà orí, wọ́n wà orí. Torí pé bí ẹ̀yin bá pọ́n àfarahàn olóko ni, bóṣù bá lé ìfara aráyé ni, ayé ọ̀dọ̀ ọmọ ní ti dáadáa. Mo tèmi náà mọ̀, orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? A ní WhatsApp group tó jẹ́ public, eléyìí jẹ́ 21, 21.
Olómi tútù 11, Life Spiritual Solution 10, ṣẹ̀rí pété bá pàápọ̀ jẹ́ 21. Gúrùpù tuntun kan tí wàá wà mẹ́, òun jẹ́ private group, òun jẹ́ Home Spiritual Solution. Owó lẹ́ẹ̀ fi wọ bí ìyẹn 5,000 ni. Tó bá wọ bí ìyẹn, iṣẹ́ kan la fílẹ̀ lọ gbàgbọ́ yé dáadáa ni, o lè béèrè ńbẹ̀, tàbí tó bá fẹ́ràn lọ́wọ́ mi, a lè fún ọ ńbẹ̀. Tàbí o fẹ́ máa gbọ́ àwọn ìtumọ̀ àlá rẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan àtàwọn sàárà tó lè ṣe sí àbí gbìyànjú tó lè ṣe lórí ẹ̀, á sọ fún ọ nínú private yìí ni. Ṣùgbọ́n tó bá fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ lórí iṣẹ́ ni, lórí ọkọ, lórí aya ni, ó sanwó lórí ìyẹn ni. Ẹ bá mi ṣiṣẹ́ o, ẹ bá mi gbé fún DHL, wọ́n lọ sanwó DHL. Ẹ̀ ń gbọ́ bí mo ṣe ń tò fún wa. Tẹ́ bá kọ gbogbo nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ni mo wà. Tẹ́ bá pẹ́ ti Nàìjíríà, tẹ́ pẹ́ ti Bẹ̀nẹ̀ tí ò lọ, mi ò sí ní kọ́ńtírì méjèèjì. Ṣùgbọ́n WhatsApp nọ́mbà tí ń kọ́kọ́ dá akọ yìí ti Nàìjíríà ni. Tẹ́ bá pè wá, tẹ́ bá pè mí lórí WhatsApp ẹ̀, yọ lọ. Ẹ yẹ farabalẹ̀ máa gbọ́ nọ́mbà mi. Tí n bá bá ọ ládéhùn, má fi ìbéèrè lẹ̀ o, ìní dá ọ lóhùn o. Tó bá jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ ní ìfi ń da kó pè mí dàrẹ́tì látòrí fóònù rẹ o. Tó bá ní pé mẹ́sẹ̀gì ló fi kalẹ̀, mẹ́sẹ̀gì máa ń pọ̀ fún mi o. Ǹjẹ́ gbọ́, kọ́kọ́ pè mí dàrẹ́tì lórí fóònù rẹ, èyí sì dá ọ lóhùn. Tí n bá fẹnu ara mi sọ fún ọ pé lọ́ọ́ fi mẹ́sẹ̀gì lẹ̀, ń dá ọ lóhùn. Ìyẹn dúró sí ẹ̀gbẹ́ kan. Tọ́ lára ọ̀pọ̀lọpọ̀ ohun tí a ti sọ̀rọ̀ nípa rẹ̀, tẹ́ bá fẹ́ ká bá yín mójútó, àǹfààní wà, á bá yín mójútó. Ìlú yòówù tẹ́ lè rí kẹwàá, á bá yín gbé fún DHL, mo sì gbé kàn yín lára gbẹ̀gbẹ̀gbọ̀n. Tọ́ ọyẹ mú gègé kẹ́ máa kọ àwọn nọ́mbà náà: +2348032983298, +2348032983298. Nọ́mbà tí mo dá kọ nù. Gbogbo kọ́ńtírì tí n bá rí kí n lọ láyé, tẹ́ ẹ bá fi pè mí lórí WhatsApp ẹ̀, máa dá yín lóhùn. Tọ́ ọyẹ máa gbá àwọn nọ́mbà yòókù: +2348186869899, +2348186869899, +2348089038658, +2348089038658, +2348133155111, +2348133155111. Ó yẹ òkú nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928, +22954651928, +22954651929, +22954651929. Tó wọn ní bójú bá rọ̀, ilé àgbàtura ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayé yín yóò nítumọ̀, ayé yín yóò gbàtura, ẹ̀ ní bá nara kú o. Elédùmarè yóò lànà fún yín, orí yín yóò lànà fún yín, gbogbo ayé yín yóò sọ̀rọ̀ sókè. Ire o, ire kàbìtì. Síwájú sí gbogbo ẹ̀yin ìyá mi, kó tó di pé màá lọ, gbogbo fídíò títí ń bẹ lọ́wọ́ yín, mo f'Olódùmarè bẹ̀ yín, ẹ má dè é mọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé àwọn ò máa rí àwọn fídíò yìí. Ẹ má dè é mọ́lé o, ẹ máa ha kó máa kárí gbogbo ilé, káwọn èèyàn máa jàǹfààní rẹ̀. Ǹjẹ́ gbọ́ báyìí?